Hello, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ according to the time tí mo bá dé bá yín o. Èmi ọmọ yín, olólùfẹ́ yín, Lady K Ìfẹ́ Olúwaṣọ ni mo tún gbélé ìwá o. Ṣé lóòótọ́ ni kábíyèsí bàbá wa Ọ̀jájá the second, Ọ̀jájá tó fìdí ọlọ̀tẹ̀ jálẹ̀? Hell! Bàbá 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 tó ń gbàdọ̀bálẹ̀ bàbá, ẹ bá mi ṣí, ẹ bá mi ṣí ẹ. Ẹ̀yin tí Ifẹ̀, ẹ bá mi hashtag àwọn tí Ifẹ̀, ẹ bá mi hashtag àwọn tí palace bàbá wa. Ṣé tòótọ́ ni? Ṣàdédé ni mo dédé rí nǹkan o, lọmọkùnrin bá ké gbàjarè síta o, ló bá ní pé ẹnu mi kọ́ lẹ máa ti gbọ́, ẹnu mi kọ́ lẹ máa ti gbọ́. Ẹ jọ, ṣé prank ni àbórì? Mi ò mọ̀ ni mo wá béèrè kí gbogbo ọmọ Nàìjíríà, gbogbo ọmọ káàárọ̀ oòjíire, gbogbo ọmọlúàbí, ọmọ ọkọlẹ̀ Yorùbá, kí wọ́n bá wa gbọ́ eléyìí. Ṣé prank ni àbí tòótọ́? Ẹ mọ̀ pé a gbọ́dọ̀ tí sáré jump into conclusion. A gbọ́dọ̀ ṣe kí ni? Bible ní wádìí ohun gbogbo dájú kó di òtítọ́ mú. A ti gbọ́ tọ̀tún, ó kù ká gbọ́ ti tọ̀dọ̀ bàbá wa Ọ̀jájá. Ẹ kó tó di wípé kíní tá à ń sọ yóò máa bẹ̀rẹ̀ sí ní já ohun tí ò yẹ kó já, kó má jẹ́ pé ìdí àwọn ọlọ̀tẹ̀ la ní kó já, ọ̀tọ̀ nídìí ẹni tó máa já. Òun la ṣe tètè pariwo síta. Ẹ bá ń ké sí bàbá mi láàfin, bàbá mi, ẹ bá ń ké sí wọn lọ́rẹ́ ààfin Ọọ̀ni of Ifẹ̀. Ẹ bá mi ké sí bàbá mi Àrólé Oòduà Ọ̀jájá the second. Ọmọkùnrin kan ló yarí o, ló ní bàbá ṣe ohun tó tó ìfòun o. Ọmọkùnrin kan ló bọ́ síta o, ló bá gbé fèrè sẹ́nu, ló ní gbogbo ayé wá wo ohun tán Ọ̀jájá ṣe, ṣé lóòótọ́ ni? Ọmọkùnrin kan ló mà ní ẹ̀yin ọmọ Yorùbá, ẹ̀yin ọmọ Nàìjíríà, ló sunkún wá bá gbogbo ẹ̀yin ọmọ Yorùbá, ẹ̀yin ọmọ Nàìjíríà, tó ní kẹ́ gbòun o, kẹ́ wo ohun tán Ọ̀jájá ṣe o, kẹ́ wo ohun tí bàbá wa ṣe. Òun la ṣe fẹ́ kẹ́ bá wa ṣe ètò yìí o, kó tó di woro sí woro, kó tó di pé ohun tí a lérò ó máa tẹ̀yìn ẹ̀ yọ, gẹ́gẹ́ bí ọmọkùnrin yẹn ṣe sọ. Máa play video, ẹ máa gbọ́ o. Ẹ mọ̀ pé mi ò ní wá without evidence, máa gbé wá ní tó. Èmi kọ́ mo sọ bẹ́ẹ̀, ọmọkùnrin yẹn ló sọ bẹ́ẹ̀. Ẹ sì gbọ́ ohun tó sọ pé Ọ̀jájá ṣe fóun. Ẹ gbọ́ ohun tó sọ pé bàbá wa Àrólé Oòduà kọ́ lọ jẹ́ ká rí bàbá pẹ́, kí wọ́n pẹ́ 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 lórí àpèrè, kẹ́sì ọba wọn kó jẹ kó pẹ́. Àdúrà tí ìyá wa Queen Naomi ṣe fún wọn jọ kínní àná, káàtó àdúrà yẹn túbọ̀ máa manifest, àbí bẹ́ẹ̀ lẹ́yìn ṣèbó yẹn, ẹ má jẹ́ gíra mi jẹ, kó túbọ̀ máa jẹ́ bí idán nínú ayé wọn nìṣó, kó lórí máa pọ̀ sí láàfin, kọ́mọ máa pọ̀ sí láàfin, kẹ́sìn bàbá wa Ọ̀jájá kó jẹ kó pẹ́. Ṣùgbọ́n eléyìí tó gbé wá yìí, ọ̀rọ̀ ńlá ni o. Gbogbo ọmọ káàárọ̀ oòjíire, ẹjẹ́ àjọgbọ̀, ẹ bá gbójú ayọ̀ sókè. Mi ì fẹ́ kí fídíò ègùn, ṣókí ni mo fẹ́ ṣe bí ọbẹ̀ oge. Tá a bá ti gbọ́ fídíò yẹn tán, màá ṣẹ̀ṣẹ̀ wá analyze ẹ̀, àwa ṣẹ̀ṣẹ̀ wá throw question. Ṣùgbọ́n mo bẹ̀ gbogbo ẹ̀yin ìyá, ẹ̀yin bàbá tẹ̀ ń wo fídíò yìí, ẹ jọ̀ọ́, torí títí Ọlọ́run, gbogbo ìgbà ni mo máa ń sọ, kò sí fídíò tí mo release tí mi ò kí ń sọ̀rọ̀ yẹn pé 2024 iṣẹ́ àwọn ìṣẹ̀lẹ̀ ìyanu, ìṣẹ̀lẹ̀ kàyéfì, ìṣẹ̀lẹ̀ tẹ́ jẹ́ pé máa ṣẹlẹ̀ bẹ́ẹ̀ lómi àṣẹ ha ìtọ́ máa dà lẹ́nu ẹ̀ ní ò mọ̀ ṣẹlẹ̀. Àwọn ọ̀rọ̀ ńláńláńlá, àwọn ọ̀rọ̀ tó yóò expect lè máa gbọ́ sétí. Ṣẹyẹ lè tọmọkùnrin sọ síta nípa bàbá wa Ọ̀jájá, kábíyèsí o, àrólé Oòduà, eléyìí lágbára, ó kọjá bẹ́ẹ̀, ó shock èèyàn tó bá jẹ́ bẹ́ẹ̀. Tó bá jẹ́ bọ́mọkùnrin yìí ṣe gbójúgbóyà tó ṣe fídíò yìí, tó bá jẹ́ bẹ́ẹ̀ ló ṣe rí, ẹ̀yin ọmọ Yorùbá, ó shock everybody. Ó dẹ̀ dá mi lójú wípé gbogbo àwọn tí Ilé Ifẹ̀ pátápátá, láìkú ẹyọ kan, gbogbo wọn ló máa shock. Ẹ bá mi ṣí, ẹ bá mi jù sí wọn nífẹ̀ẹ́. Afẹ́mọ̀ ṣé yes ni àbí no? Afẹ́mọ̀ bóyá yes ni, bóyá no ni. Tó bá wà lọ jẹ́ yes ni, ah, kábíyèsí eléèkú díẹ̀ káàtó, orí adé ìsúnta, kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Kí lórí adé fẹ́ gbà tẹ́ ẹ̀ rí fún? Tí wíwú epo ni àbí tá ìrówó rà? Ah, Ọlọ́run ò mà ní ṣe yín lẹ́ni àná. Ẹ níbi tó lọ ń gbà fún yín dé, ẹ wá gbé nǹkan bàǹtàbàǹtà báyìí, ẹ wá gbé pamọ́, ẹni káyé má rí tó. Ẹ̀yin ìyá ìbàbá, ẹ bá gbójú ayọ̀ sókè, ẹ bá wo fídíò yìí.
Ẹ pẹ̀lẹ́ ẹ̀yin ọmọ Nàìjíríà, mo fẹ́ fi àsìkò ìsàn kọ́kọ́ fún yín kó tó di kó bọ́ sórí fún mi.
À ń gbọ́. Kó tó bọ́ sórí.
Mo fẹ́ sọ ọ̀rọ̀ nípa ọba wa Ọọ̀ni of Ifẹ̀ fún yín. Ọba wa Adéyẹyè Ẹniìtàn Ògúnwùsì ni mo fẹ́ sọ fún yín.
Ọ̀jájá tó fìdí ọlọ̀tẹ̀ jálẹ̀.
Àwọn ni bàbá mi.
Àmọ́ ó ti pẹ́ tó ti fi mí síbì kan lọ́dọ̀ màmá mi tí mo wà. Wọ́n dẹ̀ ní kí n má jáde síta gẹ́gẹ́ bí ọmọọba for now. Ó dẹ̀ ti tó àkókò fún mi láti jáde. Kí ló ṣẹlẹ̀ nígbà tẹ́ ẹ bí mi? Ṣé ẹ lè fi mí yangàn ni? Àkókò ti tó láti jẹ́ kí wọ́n mọ̀ pé ọmọọba ni mí. Tí n bá fẹ́ wá sáàfin, ẹ máa ní pé kí n má wá, àsìkò tí tó. Àsìkò ti wá tó o. Màmá mi lè máa sọ̀rọ̀, ṣùgbọ́n èmi ṣetán láti sọ̀rọ̀ jáde fún ẹ̀yin ọmọ Nàìjíríà. Kábíyèsí Ọọ̀ni of Ifẹ̀ náà bí mi. Wọn ò dẹ̀ wá lè gbé mi pamọ́ síbì kan. Lóòótọ́ ìyà ò jẹ mí. Ilé wà tẹ̀ fún mi. Mọ́tò wà, nǹkan tó bá wù mí ò lè lò. Owó wà, ṣùgbọ́n mi ò fẹ́ yẹn mọ́sẹ̀. Mo fẹ́ kọ́ mọ̀ pé ọmọ kábíyèsí ọba wa Adéyẹyè Ẹniìtàn Ògúnwùsì di Ọ̀jájá kejì, ọmọ wọn ni èmi. Mo fẹ́ jáde síta. Ọmọ ọba ò gbọ́dọ̀ ṣe bí ẹrú. Mo fẹ́ kọ́ mọ̀ pé ọmọ ọba wa Ọọ̀ni of Ifẹ̀ ni èmi. Àsìkò ti tó láti wá sí palace. Àmọ́ mo wá fún ọ ní oṣù 2. Tí wọ́n bá pè mí sí palace, tí wọ́n bá pè mí sí palace, ẹ gbọ́ nǹkan mi lẹ́nu mi.
Oṣù 2.
Àṣírí tó ń bò, mo máa tú síta torí pé kíni, mi ò lè faradà mọ́. Kò jù báyẹn lọ.
Mi ò gbọ́, mi ò gbọ́. Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi tẹ̀ ń wo fídíò yìí, to be serious, ẹ jẹ́ ká serious, because ibi tí èèyàn bá pè lórí, èèyàn gbọ́dọ̀ fi tẹ́lẹ̀. Ẹ bá mi share fídíò yìí, ẹ jẹ́ kó dọ̀dọ̀ bàbá wa Àrólé Oòduà Ọ̀jájá tó fìdí ọlọ̀tẹ̀ jálẹ̀. Ẹ jẹ́ kí fídíò yìí dọ́dọ̀ wọn. Ẹ bá mi jù káàkiri. Ọ̀dọ́mọkùnrin tó ṣe fídíò yìí, face ẹ̀ lẹ ti rí yẹn. Èmi ò mọ̀, wọ́n ju fídíò yẹn sí mi ni. Ẹni tó jù sí mi náà, mo dẹ̀ bí wọ́n, mo níbo lẹ ti ríru fídíò yìí? Ẹni yẹn ni wọ́n jù sínú group tóun náà wà ní, tó túmọ̀ sí wípé fídíò yìí ó ti ń lọ káàkiri. Fídíò yìí ó ti ń ṣe kí ni, ẹ̀yin èèyàn, ó ti ń lọ káàkiri. Kì í sì ń ṣe irú bàbá wa Ọọ̀ni of Ifẹ̀ ló yẹ kí wọ́n fi ṣẹ̀sín. Kì í ṣe irú bàbá wa Ọọ̀ni of Ifẹ̀ ló yẹ kí wọ́n tàbùkù wọn. Kò ń ṣe fún nǹkan méjì bí kò ṣe fún àpèrè àrólé Oòduà. Ènìyàn ẹlẹ́ran ara ni bàbá, ṣùgbọ́n àtúntò ti wá fún wọn ní nǹkan kan tó ju tẹlẹ́ran ara lásán lọ. Òun nípò tí wọ́n wà tí wọ́n jókòó sí yẹn. Ká mú tẹ̀gàn kúrò, bàbá wa Ọọ̀ni of Ifẹ̀ Ọ̀jájá the second, wọ́n kúrò lẹ́ni tá a máa sọ wípé títí wọn bá wọn ni. Wọ́n kúrò lọ́ba tí àwọn ọmọ kó àárọ̀ òjíire, àwọn ọmọ kan ilẹ̀ Yorùbá tí a máa lajú wa sílẹ̀ kí tàlùbọ̀ kò wọ̀, nítorí pé kí ni, ojú ti ará ilé ẹ, olójú òtí ẹ, ìwọ gangan lójú tí o kò tiẹ̀ wá ń ṣe irú ipò tí bàbá yìí wà. Mo fẹ́ kí gbogbo àwọn ọmọ káàárọ̀ oòjíire ká máa flashback kankan tó jẹ́ kí fídíò yìí kó jẹ mí lógún, tí mo ṣe fẹ́ ká jọ gbé fídíò yìí yẹ̀wò, ká jọ share ẹ̀, ká jọ tètè wá solution sí. Ṣé mo pé lẹ́nu bí ìjọ́ mélòó, awuyewuye ṣẹlẹ̀ láàárín àwa sọ̀rọ̀sọ̀rọ̀ sí sọ̀rọ̀sọ̀rọ̀ tí ń ṣe ti Yorùbá àti tàwọn Yíbò lórí wípé ṣé Peter Edochie ni àbí kí lorúkọ máa yẹn, ó nawọ́ ó check bàbá wa ní party tí a jáde síta. Bó tilẹ̀ jẹ́ pé èmi ò sọ̀rọ̀, but mo rí pé gbogbo àwọn màmá mi sọ̀rọ̀sọ̀rọ̀, pàápàá àwọn tó wà nínú Yorùbá Nation tí wọ́n mọ ohun tó tọ́ tó yẹ, wọ́n bọ́ta, wọ́n speak wípé no abomination, nǹkan burúkú lélẹ̀. Àwọn tí Yíbò náà dẹ̀ gbaná jẹ, àwọn náà fáyà wọn padà wípé láíláí, wípé Peter Edochie, ṣé Peter Edochie ní máa yẹ, wípé olórí ńlá ló jẹ́ nílùú àwọn. Ibi tí mo lọ bẹ̀ wá rèé, kò wá yẹ kó wá jẹ́ pé irú àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn lọ́mọ wa gbọ́ wípé wọ́n fi orí adé wa, wọ́n fi àrólé Oòduà wa, wọ́n fi ń ṣe ẹ̀sìn, wọ́n fi ń ṣe ẹlẹ́yà lórí ọ̀rọ̀ ọmọ. Ìdí tí mo ṣe fẹ́ ká tètè ṣiṣẹ́ lórí ọ̀rọ̀ èrè, gbogbo ẹ̀yin ìyá yìí, bàbá, tẹ bá wo fídíò, ẹ bá mi share fún wọn ní palace. Tó bá jẹ́ pé tòótọ́ bàbá wa ni wọ́n ní ọmọkùnrin tí ẹ̀ ń wo fọ́tò ẹ̀ lójú amóhùnmáwòrán yìí, kí bàbá tètè bá wa gbé ìgbésẹ̀, kí wọ́n tètè bá wa pe orí adé padà sí palace, kí kábíyèsí yanjú ohun tó bá wà níbẹ̀, kí irú ọmọkùnrin gọlọtọ̀ gọlọtọ̀ tẹ̀ ń wò nínú fídíò yìí kó tó lè bọ́ síta, kó tó lè fi irú allegation ńlá, allegation ńlá ni o, allegation tó jẹ́ wípé tó bá padà já sírọ́, ó yẹ kí wọ́n sọ ẹni yẹn lókò pa ni àbí kó fi ẹ̀yìn ẹ̀ ti àgbá. Òun ni allegation yìí tó fi wá fi irú allegation ńlá bàǹtàbàǹtà báyìí Tó wá fi kan bàbá wa Ọ̀jájá wípé àwọn ni wọ́n bí òun tí wọ́n sì gbé òun pamọ́, tí gbogbo wa sì ń rò wípé kábíyèsí ò ní àrólé kankan tó ju Tadéníkàwò, ọmọ Queen Naomi, òun làkọ́bí wọn lọ́kùnrin, kọ́lọ́hun tún tó wá ṣèyanu tàwọn ìbejì, nítorí ìbejì tó bí náà, ọkùnrin kan obìnrin kan ni wọ́n. Ẹ wá wo ọmọkùnrin gọlọtọ gọlọtọ wọ̀nyí tẹ̀ wò lójú amóhùnmáwòrán yìí. Ó ní bàbá ni wọ́n bí òun, bàbá dẹ̀ gbé òun pamọ́. Ó ní kò sígbà tóun bá sọ wípé òun fẹ́ wá sí palace, kábíyèsí máa yarí. Bàbá mi, kí ló ń ṣẹlẹ̀? Àrólé Oòduà, ṣé lóòótọ́ ni? Ṣé mọmọkùnrin yìí rí? Ṣọmọ yín ni? Ẹ kúrò lọ́ba tó máa fi ta yín lórí ayélujára. Òun ló ṣe máa ń dùn mí tí bá yá anything against àwọn ọba wa. Ẹ kúrò lọ́ba tó máa sọ wípé tí ẹ bá wo, ẹ kúrò lára àwọn ọba tó máa sítọ́ àbùkù sí lára kábíyèsí Ọ̀jájá the second. Ẹ kúrò lára wọn, ẹ sí lára wọn. Ọmọkùnrin ilé yìí ni bàbá òun, ó lè gbé òun pamọ́ láti kékeré. Kí ló wà ń bẹ̀, bàbá mi, tí ò ti bẹ̀ kúrò? Àríwó eléyìí a fi ń dẹ́rù bọ́ lọ́rọ̀ ni. Ohunkóhun tí ìbáwùn kó jẹ́, bàbá ni bàbá ń ṣe, bàbá ni bàbá ń ṣe. Àrólé Oòduà, àrólé Olódùmarè ni. Ọlọ́run ti fi yín síbẹ̀, ó ti fi yín jẹ àrólé, ó ti fi yín jẹ olórí lé gbogbo ọmọ Oòduà lórí. Ọmọkùnrin yìí lè gbé òun pamọ́. Ó ní kò sígbà tóun bá ti sọ pé òun fẹ́ wá sí palace, ẹ máa sọ pé rárá, kò tí ì tásìkò. Ó ní nítowó, owó wà fóun, mọ́tò wà, gbogbo nǹkan wà. Ó ní ṣùgbọ́n kan wà ńbẹ̀, tí ẹ bá tètè yanjú, ó tún wá fún yín ní 2 months ultimatum. Eléyìí shock mi. Ẹ̀yin ìyá mi, ẹ wá bá mi share ètò, ẹ share ẹ̀ka, subscribe sí YouTube ó, torí tá a bá ṣe ń gbọ́ information nípa ọ̀rọ̀ yìí, á mọ̀ gbé wá. Tó bá jẹ́ wípé irọ́ lọmọkùnrin yìí pa, à á lè jẹ́ kẹ́ mọ̀. Tó bá dẹ̀ tún jẹ́ pé tòótọ́ ni, à á lè jẹ́ kẹ́ mọ̀. Ẹ̀yin tẹ́ bá sì tún mọ ọmọkùnrin náà, ẹ bá wa hashtag, ẹ bá wa share sí kó jọ, a fẹ́ more details, kó update wa. Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? A fẹ́ mọ̀. Kábíyèsí, kí ló ṣẹlẹ̀? Ó ní àṣírí kan wà ń bẹ̀. Ó lóun fún yín ní oṣù 2, tí ẹ bá pe òun wọlé sí palace Ifẹ̀, òun máa tú àṣírí yẹn. Irú àṣírí wo ló wà ń bẹ̀? Ó jẹ́ kó yé wa nínú fídíò yìí sí wípé òun sì ní ìyá láyé tí ìyá òun ò lè sọ̀rọ̀ nítorí tí kíni. Níbi tí gbogbo wa ti rò wípé kábíyèsí wa o, ọkọ ẹ obìnrin làkọ́bí wọn, obìnrin ní second born, Tadéníkàwò ní first born. Àṣẹ ní ọmọkùnrin gọlọtọ gọlọtọ àrólé, ẹdẹ gbé pamọ́. Kábíyèsí, kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Bá mi, kí ló ṣẹlẹ̀? A fẹ́ mọ̀. Tó bá wá jẹ́ wípé irọ́ lọmọkùnrin yìí ń pa ẹyẹ yẹn, bá mi share fídíò yìí. Kábíyèsí Ọ̀jájá the second, ẹ gbọ́dọ̀ fojú re wò, ẹ gbọ́dọ̀ fojú re wò, ẹ gbọ́dọ̀ dáríjì, nítorí sì ló máa ní prank orí burúkú ni wọ́n ṣe. Bí nǹkan ṣe jáde jọ́ kínní àná nìyẹn, tó fi Alhaji Oríyọmí Hamzat tó fi ṣe prank, tí prank di ọ̀ràn sí lọ́rùn, tó ṣe prank tó fẹ́ borúkọ bàbá oníbàbá jẹ́. Eléyìí tó tún wá kó sáṣọ, tó kó sílẹ̀kẹ̀, tó joyè ìlẹ̀kẹ̀ lọ́wọ́, ìlẹ̀kẹ̀ lọ́rùn, tó lẹ́yìn lẹ bí òun tẹ gbé òun pamọ́, tó dẹ̀ tún lè lanu gbàgà, tó lè fún yín ní 2 month ultimatum pé tí ẹ bá pe òun padà sí palace, òun máa tú àṣírí tẹ́ ẹ fẹ́ kó òun tú. Kò ní padà wá sọ fún wa pé prank lòun ṣe. Ta ló ní prank òfò? Gbogbo ètò kù láyè, tó bá jẹ́ prank ló fi ṣe, ẹ bá mi hashtag. Ẹ̀yin tẹ́ bá mọ máa tó ẹ wò lójú screen mi yìí, tẹ́ bá mọ̀, tó bá jẹ́ prank ló ṣe, títí ayérayé ẹ̀, kábíyèsí, èmi Lady K Ìfẹ́ Olúwa ṣò a sọ̀rọ̀ lójú ọlọ́rọ̀, tọ́lọ́rọ̀ bá gbọ́, kí ni bàbá ńlá bàbá wọn fẹ́ ṣe? Èmi sọ fún yín pé gbogbo ètò dẹ̀kù tó máa lò láyé ẹ̀, ẹ jẹ́ kó lọ máa ṣe gbogbo prank tó bá kù tó bá fẹ́ ṣe láyé ẹ̀, kó lọ máa ṣe nínú àhámọ́, because eléyìí ti pọ̀ jù. Ìyẹn tó bá jẹ́ wípé irọ́ ló pamọ́ yín o. Ìdí nìyẹn tá a fi sọ wípé a fẹ́ mọ òtítọ́ kó tó di wípé àwọn blogger kéékèèké àtàwọn blogger tí wọn ò ní làákàyè àtàwọn blogger gbangba, kó tó di pé wọ́n á gbé, wọ́n á tún bẹ̀rẹ̀ sí ní kù yín bí afẹ́fẹ́, wọ́n á tún bẹ̀rẹ̀ sí ní kù yín bí èlùbọ́ lórí social media ní 2024, kó tó di pé wọ́n á gbé kábíyèsí. Tó.
Bá jẹ́ òótọ́ ni, ẹ tètè bá wa gbé ìgbésẹ̀ tó lágbára, kẹ̀dẹ̀ wá gbogbo ọ̀nà bọ́mọkùnrin yẹn ṣe máa bọ́ síta, bó ṣe máa pa iná fídíò yìí, because mi ní parọ́ fún yín, kábíyèsí, fídíò yìí ti rìn gan. Ẹni jò sí mi gbà mo bí léèrè pé bolẹ̀ tirẹ́lẹ̀ wọ́n nínú group ni. Ibẹ̀ náà ni mo tún ti rẹ́ lómi tí yẹn náà tún jù. Ibo lẹ́yìn náà tún ti rí fídíò wọn nínú group kan náà táwọn wà ní wọ́n ń ju kiri pé wọ́n tẹ̀ ń ṣí ẹ̀ káàkiri nínú group ni. Mo ní tó kíní ti go viral gan o. Tó bá jẹ́ irọ́ ni, bàbá mi Ọ̀jájá tó fìdí ọlọ̀tẹ̀ jálẹ̀, àrólé Oòduà, tó bá jẹ́ irọ́ ni, ẹ tètè gbé ìgbésẹ̀ tó lágbára lórí ọ̀rọ̀ ọmọkùnrin. Tó bá wá jẹ́ tòótọ́ ni, ó kú ó kù tún nìbọn rọ́bà mi. Ẹ bá mi ṣí ẹ̀ sí Ifẹ̀. Mo fi ọ́nà Olódùmarè bẹ̀ yín. Mi ò wá láti wá lórí adé fín, mi ò wá láti wá sọ pé torí adé bá wo arọ́ba fín lọ́ba ń pa. Mi ò tó rọ́ba fín, mi ò tó yájú sọ́ba o. Tó bá jẹ́ tòótọ́ ni ọmọkùnrin yìí sọ nínú fídíò yìí, tó jẹ́ pé ẹ̀yin gangan ni bàbá ẹ̀, kábíyèsí, ẹ bá wa ṣe ohun tó tọ́ tó yẹ, kẹ wá wá gbogbo ọ̀nà bẹ́ẹ̀ ṣe máa bá wa gbé síta padà gẹ́gẹ́ bí ọmọ kan tí kì í ṣe ọmọ àlè, kó wá bó ṣe máa paná fídíò yìí, kó ṣe another video. Gbogbo àwọn blogger tó bá wá ti gbé fídíò yìí, kó wá mọ bí wọ́n ṣe máa hashtag wọn, including èmi Lady K Ìfẹ́ Olúwa Show, kí fídíò ìdánwò wa, ká padà wá ṣe correction, ká padà wá ṣe correction ẹ̀. Mo fi ìyọ́nú Olódùmarè bẹ̀yìn, mo fi alálẹ̀ bẹ̀yìn. Ìbànújẹ́ gidi ni tó bá tiẹ̀ ṣe ń fi àwọn ọba under the carpet yẹn, àwọn ọba under the chair, àwọn ọba yahuze, àwọn ọba night club. Mi ìgbọ́ rí pẹ́ lọ club. Tó bá ṣe fún àwọn ọba club, tó bá fi wọ́n ṣẹ̀sìn, tó fi wọ́n ṣẹlẹ́yà, wàláì, bí case wọn bá dọ́wájú ti tèmi Olúwakẹ́mi, mo máa gbẹ́nu sí i, máa fa ayé wọn ṣe kí ni, máa fi mu mílíkì, torí èmi mọtí, máa fi mu mílíkì. But kì í ṣe bí ẹ̀yin, ó ṣe wọ̀, kì í ṣe bí ẹ̀yin. Solution, àtúnṣe òun la fẹ́. Anything that has to do with you, sir, a gbọ́dọ̀ wá bá ṣe máa ṣe solution ẹ̀ náà. So mo bẹ̀ gbogbo ẹ̀yin tẹ́ bá wo fídíò yìí, ẹ rí pé fídíò yóò gùn, mi ò gbà wá lásìkò. Ẹ lè bá mi share pápápá, àwọn èèyàn lè tètè wò ó, kí wọ́n bá mi mọ bó ṣe máa dé ibi tó yẹ kó dé, bó ṣe máa dọ́dọ̀ dọ́mọkùnrin, bó ṣe máa dọ́dọ̀ kábíyèsí, bó ṣe máa dọ́dọ̀ àwọn ẹni tó yẹ kó dé láti ṣe àtúnṣe. Tó bá jẹ́ ọmọ bàbá wa ni, kó pè sí palace, àṣírí tó fẹ́ tú yẹ kó ṣe kí ni, kó gbèmè kóṣù 2 tó fún wọn yẹn tó pé. Tó bá wá jẹ́ pé prank wèrè tó máa ń ṣe kiri lẹ́ni, ẹjọ́, torí Ọlọ́run, Lady K Ìfẹ́ Olúwa Show, mo fọwọ́ sí gbogbo ìtókù tó máa ṣe láyé kó lọ́ọ́ máa ṣe nínú àhámọ́, because this is too much. Ó ti wà too expensive láti sọ pé yóò fi irú ọ̀rọ̀ ńlá báyìí, irú ọ̀rọ̀ bàǹtàbàǹtà báyìí, wípé kábíyèsí ló bí ẹ láti kékeré, láti gbé ẹ pamọ́, wọn ò fẹ́ kó sọ̀rọ̀, wọn ò jẹ́ kí ìyá ẹ sọ̀rọ̀. Àsìkò dẹ̀ ti tó bá o fẹ́ sọ̀rọ̀, o fún wọn 2 months, tí wọn bá ti pè é padà sí palace, that is too much. Tó bá jẹ́ prank ni, ó ti pọ̀ jù, ó ti wà too expensive jù. Aṣiwèrè èèyàn nìkan ló lè ní kọ́ let go of that kind of prank, aṣiwèrè nìkan. But èèyàn tó bá ṣiwèrè, ó máa ní kọ́ make sure wípé wọ́n gbé ìgbésẹ̀ tó lágbára ni. Ọlọ́run má bà wá lójú jẹ́, má bà wá lórúkọ jẹ́, má bà ayé wa jẹ́. Àpèrè Oòduà kúrò lápèrè tá a máa máa ṣẹnu yánkanyànkan, tá a máa fi ṣe prank òṣì. Ó kúrò bẹ́ẹ̀, ká bára wa sòótọ́ rọ̀. Ó kúrò lára àwọn àpèrè tá a máa sọ wípé prank là ń ṣe. Tá ní prank ọ̀rọ̀, tá ní prank sọ̀rọ̀, tá ní prank wàhálà. Ìdí nì tí mo fi gbélé wá o. Ẹ̀yin ìyá, ẹ̀yin bàbá, òun lẹ ti rí, òun lẹ ti wò yìí. Ẹ bá mi pin wọ̀ gbóra ayé, ẹ bá mi ṣí, ẹ bá mi ṣí, ẹ bá mi ṣí ẹ bá mi hashtag bàbá ní group lórí Facebook, ẹ bá mi hashtag wọn. Ojú òní tiwa. Ẹ̀yin tẹ́ bá wò mí for the first time, ẹ bá mi subscribe sí YouTube channel mi, kẹ́ tẹ notification bell yín, kẹ́ dẹ̀ má gbàgbé láti fún wa ní top up lórí program yìí. Lady K Ìfẹ́ Olúwa Show, mo sọ fún yín, mo ní 2024, mi ò sí fún ìbàjẹ́, mi ò sí fún láti gbé èèyàn ṣubú, bí kò ṣe láti gbé èèyàn dìde. Àtúnṣe ni mo wà fún. Ìwọ tó bá wá lé mi fún ibi, ibi á bá ẹ. Ìwọ tó bá robi rò mí, ibi á jẹ́ títẹ. Sórí ìwọ kábíyèsí tó lọ list orúkọ mi mọ́ àwọn tó fẹ́ pa yẹn, ó ṣe mistake o. Ìmáṣíà yìí, mo tún ti fẹ́ pè ní ìmẹ̀síà yìí, ọba ìmáṣíà yìí, mò ń bọ̀ fún ẹ. Ìmí lò wọ́n lọ list orúkọ ẹ̀ mọ́ orúkọ àwọn tó fẹ́ pa. Ẹ bá mi ṣí ẹ̀ fún yẹn náà, mo sì máa tún ṣe show fún ẹ. O lọ list orúkọ àwọn èèyàn, ó forúkọ mi sí, wàá lò ní ṣe bẹ́ẹ̀ mọ̀. Máa kú.
Ẹ bí èlùbọ́ ọba tó bá ṣe normal, Lady K máa pọn ọba lé. Èmi ò kí ń yẹ̀yẹ́ ọba. I don't do it because I'm from a royal family. I'm a princess. Mo mọ bẹ́ẹ̀ ṣe tóbi tó. Òun ló fi jẹ́ pé tí n bá rí ọba tó bá ṣe yàmàyàmà, ó máa ń dùn mí pé kò yẹ kó jẹ́ ìyá ọba la máa bá nídìí ìbàjẹ́. So èyí tí mo dẹ̀ sọ yòó tí pọ̀jù, ẹyẹ pa wọ́n mọ́ ní ìmáṣí àyè, ẹyẹ pa wọ́n mọ́ bẹ̀. Ká má dánmọ̀ pọ̀ ní wọ́ọ̀dù. So bó ṣe jẹ́ nìyẹn. Ẹ má wá gbàgbé gbogbo ẹ̀yìn bàbá, gbogbo product tá à ń tà lórí Lady K Ìfẹ́ Olúwa platform, gbogbo ẹ̀ ló sì ṣe kíni, ló wà síbẹ̀ tó ń ta wàràwàrà. Gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ tún skin yín ṣe, rí skin baby yín pé ó tún ti ṣe kíni, ó tún ti padà sí normal bó ṣe rí tẹ́lẹ̀. Kí làṣírí ẹwà yẹn? Òun ní body cream, body soap. Ẹ rí pé gbogbo ẹ̀ bákan náà ló ṣe rí. Ẹ rọrùn, ẹ rí gbogbo ẹ̀, kò sí kàlákìmí, kò sí pé ibìkan dúdú, ibìkan pupa. Àṣírí ẹwà yẹn ni body soap, body cream, face cream, face soap. Ṣáyé face soap yìí bó ṣe wà yìí, tí mo sì ń lò lọ yẹn wà ní bedroom mi. Máa kàn ra fi pa ojú mi, máa fi pa, máa fi pa, máa fi pa. Kò ń bọ̀ face, kò ń ṣe anything. Bá ti ra fún mi díẹ̀ sí, máa kàn ra fi pa ojú mi, máa fi lẹ̀. Mo lè fi lẹ̀ 1 hour, 2 hours. Tí má dẹ̀ ti ṣe tán, tí mo ti fẹ́ wẹ̀, máa kàn ra bomi, máa fi fọ̀. Kò sí pé mo tún fọṣẹ sí mọ́. Máa fi fọ̀, máa dẹ̀ wẹ̀, máa fáwọn eléyìí wẹ̀, máa fi eléyìí, máa fi wẹ̀. Má dẹ̀ ti wẹ̀ tán, eléyìí ni máa gbé sórí face yẹn. Òun ni skin yẹn tún ṣe kíni, ló tún ṣe mú yes. Èmi máa ń pa ojú dé ọrùn ni, mo máa ń pa dé ọrùn. Òun ló ṣe tún ti ń jáde padà. So gbogbo ẹ̀yin tẹ́ bá nídìí product yẹn, WhatsApp number mi òun lẹ́ ń wò lójú screen yìí. Ẹ text mi. Gbogbo ẹ̀yin daddy, ẹ̀yin mummy, ọdún ti dé, iléyá ti dé, ẹ tún body yín ṣe kẹ́ tó lọ lé ọdún, ẹ tún body yín ṣe. So gbogbo ẹ̀yin tẹ́ bá nídìí àwọn product yẹn, ẹ pè mí lórí WhatsApp number mi tẹ́ ń wò lójú screen. Ìlú UK ni wọ́n ti ń ṣe, and they have different different type of products tó dẹ̀ máa ṣiṣẹ́ fún yín. It depends on ìtẹ́ bá ti fẹ́. Tẹ́ bá fẹ́ tó máa jẹ́ kí kẹ́ tọ̀ yóò kẹ́dà tó pa pálọ̀, ó wà. Tẹ́ bá dẹ̀ fẹ́ tó máa jẹ́ kẹ́ maintain skin yín, tẹ́ ẹ̀ ní kúrò ní bí skin yín ṣe wà, ó wà. Tó bá dẹ̀ jẹ́ pé yín tó máa pe skin yín jáde, bóyá bí skin yín ṣe rí tẹ́lẹ̀ kọ́ ló ṣe rí mọ́. Ó ṣẹlẹ̀ sẹ́mi náà ní bíi 4-5 months ago tí mo ní àwọn product mọ́ lọ́wọ́. Ẹ mọ̀, changing of environment, so ó jẹ́ kí n run out of it. So ẹ̀yin tó bá jẹ́ pé ṣe ni skin yín, ẹ fẹ́ jẹ́ kó padà sí bó ṣe wà tẹ́lẹ̀, wọ́n ní product tẹ́ máa lò. Tẹ́ bá ti pọ̀ wọ́n, tẹ́ bá ti ṣàlàyé fún wọn, wọ́n á sọ èyí tẹ́ máa lò fún yín. Product wọn wà pa gan. That is why I keep on doing the adverts. Láti 4 years, I did not stop it because it's the product that I've been using since 4 years and I know how it works. Kò ń báyọ̀ ní skin jẹ́. Ó kúrò ní product tẹ́ máa stop àti máa lò tí skin yín máa bàjẹ́. No, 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 that one is not going to happen. When I stop it, nígbà tí mi ò ní mọ́ lọ́wọ́, product tí mo lọ ń lò, shampoo ni mo ń lò ní Canada ń bí báyìí, so ó change skin mi, ó affect skin mi. Ẹ̀yin náà mọ̀, kò sọgbọ́n, it will definitely work like that. Ó máa ṣẹlẹ̀ bẹ́ẹ̀. So ìgbà tí mo dẹ̀ ti rí, mo ní, "No, no, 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 I have to go back to my product." Mo order fún padà, wọ́n send ẹ̀ sí mi. Ẹ rí mi báyìí sí pé mo ti ń padà sí bí mo ṣe rí tẹ́lẹ̀tẹ́lẹ̀. So ẹ pè mí. Bákan náà tún wà ní gbogbo ẹ̀yin tẹ́ bá nídìí product diabetes, jẹ̀díjẹ̀dí, high blood pressure, manpower, flat tummy and so on and so on, láti iléeṣẹ́ T-Health Natural Herbal. T-Health Natural Herbal, kò sí country tẹ́ wà tí wọn ò ní send the product wọn sí yín. Their product is very good, ó wà òkè dáadáa, ó ń ṣiṣẹ́ dáadáa. So if you need any one of those products, you are free to call me on my WhatsApp or text me on my WhatsApp. Fún ti fídíò tí a dẹ̀ ṣe, ti program tá a gbé wa náà, ẹ jọ̀ọ́, tẹ́ bá bá mi get, ẹ̀yin tẹ́ bá mọ ẹni tó pe rẹ̀ ní Prince Ilé Ifẹ̀ yìí, ìyẹn ọmọ bàbá wa Ọ̀jájá, please, ẹ jọ̀ọ́, ẹni kó contact mi. Ẹ jọ̀ọ́, torí ọlọ àtúnṣe làwa wà fún àsì fún bàjẹ́. Ẹ bá wa send ẹ̀ sí wọn nílé Ifẹ̀ náà, ẹ bá wa send ẹ̀ sí àwọn àgbààgbà tó jẹ́ ọmọlúàbí, àwọn májò bàjẹ́ of ilẹ̀ Yorùbá. Ẹ bá wa send ẹ̀ sí wọn kí wọ́n jọ àṣírí tí bàbá yẹn lòun fẹ́ tú, kó gbé mi for life. Tó bá ti jẹ́ pé tòótọ́ ọmọ kábíyèsí ni, kó má tú síta, kí wọ́n settle ẹ̀ nínú palace. Ọlọ́run á dẹ̀ fún wọn ṣe. Àwọn alálẹ̀ wọn ò ní fi ẹnikẹ́ni nínú wa ṣẹ̀sín, wọn ò ní fi bàbá wa Ọ̀jájá náà, wọn ò ní fi wọ́n ṣe ẹ̀sín ní àṣẹ Èdùmàrè. Ọmọ máa pọ̀ sí ní palace ni, wọn ò ní dín. Ọmọ máa pọ̀ sí ní palace Ọ̀jájá ni, wọn ò ní dín. Bẹ́ẹ̀ dẹ̀ làwọn ìyá wa náà á máa pọ̀ sí. Bàbá fún àwọn náà wá tún wá máa pọ̀ sówó, wọ́n á máa pọ̀ sọ́mọ, wọ́n á máa pọ̀ sálàáfíà, wọ́n á máa pọ̀ sẹ́mi gígùn, wọ́n á máa pọ̀ sí ọgbọ́n, ìmọ̀ àti òye téèyàn fi ń ṣe kíni, tó fi ń jẹ́ olórí.
Bàbá wa Ọ̀jájá, àwọn náà máa pọ̀ sí láṣẹ Èdùmàrè. Mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín o. Ẹ ṣeun gan ni, ojú òní tì yín. Ire o,